Ọ̀tá. Nítorí pé wọ́n fẹ́ pa yín ní early this year, ṣùgbọ́n wọn ò rí yín pa. Nítorí pé Ọlọ́run ti sọ wípé inú ẹgbẹ́ yìí wọn ò ní ṣọ̀fọ̀ yín. Nítorí pé ẹ̀yin náà fi ara rẹ̀ gbà wọ́n. Ẹ ṣe nǹkan tó dáa fún wọn lásìkò tó ẹ ṣe fún wọn. Láwọn tá ẹ ṣe nǹkan fún yẹn, ẹbọra omi wà láàrin wọn. Ó dẹ̀ gbàdúrà fún yín. Ṣùgbọ́n àwọn ọ̀tá yẹn inú ọdún lè máa jàkàrà wọn.
Àṣẹ wà.
Àwọn tó rò pé ta ni bóòlù tí ń ṣe jẹ́ tí ò nìkan ni máa ṣakọ, máa kó sé, máa ṣe pẹ̀. Ṣùgbọ́n mo ṣe àdúrà fún yín sẹ̀, ìṣẹ̀dá yín ní ọdún máa fọ̀n rere. Gbogbo nǹkan tó lọ gbégi ti àwọn business yẹn, ó máa open torí pé táàpù yẹn ti ṣí.
Àṣẹ. Olúwa ò ṣé.
Ẹ wà pa bá ti jí làárọ̀ la ẹ yíra fọlọ́run, àdúrà yín ti gbà.
Àṣẹ.
Òtítọ́ tó fẹ́ sọ mọ́ Ọlọ́run ní àdúrà yín ti gbà. Ọlọ́run sọ pé ẹ àdúrà yín ti gbà. Ẹ yíra gidi, ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gẹ́gẹ́ máa ṣe máa sọ fún yín.
Àṣẹ.
Ọdún tó parí ẹ máa yẹ Ọlọ́run lógo. Lórí nǹkan tó ń dùn yín lọ́kàn ẹ máa yẹ Ọlọ́run lógo. Ìyálóde àbí? Ẹ bá mi gbé màá
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Tẹ́wọ́ fún màmá. Yínníyínní kẹ́ni ṣe mí a big round of applause for her one more time.
tí mo wá láti ìlú Iléṣà táwọn máa ń pera wa ní Ìjẹ̀ṣà Mọ́dù Àpọ̀nàdà.
Ọmọlẹ́ni ọ̀tá ẹ̀ka.
Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà orídìí ìṣáná ní múná roko.
Ọmọlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Wulẹ̀ ni bàbá rẹ̀ ti múná roko.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ̀sìn ọ̀fọ̀gẹ̀dẹ̀ ẹ̀sẹ̀ lọ́nà òjẹ̀ṣẹ̀ yẹlẹ́jẹ́.
Mo tún wá kí aya wa ní Ẹ̀gbá ilé tó jẹ́ pé Ẹ̀gbá lọkọ Ìjẹ̀ṣà.
Yèyé ajé ní Ẹ̀gbá lọ́kọ̀ Ìjẹ̀ṣà. Báwa.
Ọkọ mi, adé orí mi, olólùfẹ́ mi, ọmọọba Kọ́ládé tó wá láti Ògúnbọ́nà Royal Family ní ìlú Ẹ̀gbá láti Ìkìjà ní Abẹ́òkúta, ìlú rere, ìlú Ẹ̀gbá, ìlú tó gbè mí, ìlú tó gbè mí tó yẹ pé àtọkùnrin, àtọbìnrin, àtọmọdé ìlú Ẹ̀gbá ló máa ṣoríire o. Èmi ò lè fẹ̀gbá ṣeré o.
Àṣẹ wà.
Orísun máa jẹ́ ọkọ Ìjẹ̀ṣà for life.
Ó pọ̀. It's plenty.
Mo dẹ̀ tún wá jẹ́ olóyè ní ilẹ̀ Nàìjíríà ní number one the source. Lọ́dọ̀ bàbá wa Ọọ̀nìrìṣà, bàbá wa Adéyẹyè, ẹni ìtàn Àkàndé, ọmọ Wúrọ̀ọ́lá, bàbá mi, òun gangan number one nílẹ̀ Nàìjíríà.
Ẹni kábíyèsí o.
Kábíyèsí o.
Àkàndé ọmọ onífẹ́ ọkùnrin ọmọ adáde owó rẹ̀ mọ́.
Mo yíká ọ̀tún, mo yíká òsì,
Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ní àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòrè.
mo kí bàbá mi kábíyèsí o.
Kọ́kà kò bẹ̀rẹ̀ ní kí wọ́n nífẹ̀ẹ́ òǹtọ́lú o.
Kádé kó pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ọ̀jájá one.
Mo tún wá kí bàbá wa olórí orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa aṣíwájú. Ẹ bá mi gbọ́ lọ́n tóbi lọ́ba lórí wọn.
Àkànbí ọdẹ ọmọ olódòdè.
Nítorí pé
Torí ilẹ̀kẹ̀ mọ́ lọ́rùn gígùn, ó torí ìdẹ mọ́ lọ́wọ́ gbọgbọrọ.
ọdún 4 tó ń bọ̀, bàbá wa ló tún máa padà ṣe é. Wọn wá ní ṣàìsàn, nǹkan kan ò ní ṣe wọ́n, kò ní ṣe first lady wa, kò dẹ̀ ní ṣe gbogbo àwọn ọmọ tán bí, kò dẹ̀ ní ṣe gbogbo àwọn ọmọ tán tún adopt àtọmọ wọn.
Amen. Àmín. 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 Àmín.
Bàbá yẹn á débẹ̀ láyọ̀, ó ti ń ṣe láyọ̀, á parí ẹ̀ láyọ̀.
Amen. Àmín Ọlọ́run.
Mo tún wá dúpẹ́ lórí lọ́wọ́ gómìnà ìlú Èkó tẹ́ ẹ wá jókòó ń bí. Gómìnà wa
Sanwó Èkó.
Babájídé Sanwó-Olú, ẹ ṣeun púpọ̀.
Thank you.
Nítorí pé ìlú Èkó dáa, kò sólè, kò sí wàhálà.
Nígbà tẹ́yìn wà nílùú Èkó. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá wọn pẹ̀lú nílé aṣòfin, bàbá wa Speaker of Assembly, may God continue to bless him for us. Nítorí pé Agége ló ti wá, a gbọ́dọ̀ fún wọn ní respect. Agége lọ̀gá wà.
Ìlú Agége lọ̀gá ń gbé o.
A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wọn ṣiṣẹ́, àtàwọn senators wa, àtàwọn rep wa nílùú Èkó, ẹ ṣé púpọ̀. Wọ́n á lọ ìlú ọkọ tèmi gan náà. Mo tún wá kí gbogbo gómìnà, gọ́vnà wa, wọ́n ṣe púpọ̀. Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣé púpọ̀. Nítorí pé a ní láti kọ́kọ́ kí yín ká tó kí bàbá wa, ọba wa tìlú Ẹ̀gbá, tí Ọlọ́run máa jẹ́ kó pẹ́ lórí àlééfà bàbá wọn. Mo ní gbogbo biribiri tó ń ṣe, làlà ńláńlá tó ń ṣe nílùú Ẹ̀gbá fún Lísàbí, wọ́n ti ń ṣe irú ẹ̀ náà Nàìjíríà. Mo bìlí pé ọdún yẹn ní agbára, ó dẹ̀ dùn. Gbogbo àwọn tó dẹ̀ wá wá lọ́dún yìí,
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
gbogbo wọn ló máa padà wá lọ́dún tó ń bọ̀.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ṣe ṣe Lísàbí yẹn, gbogbo ọmọ ìlú Ẹ̀gbá wọ́n máa fọ̀rọ̀ rere ní ọdún yìí.
Àṣẹ.
Gbogbo àwọn tó wá sí Lísàbí, àwọn tó ráyè wá, àtàwọn ọmọ Ẹ̀gbá tó wà lókè òkun, gbogbo wọn ló máa máa rí ajé jẹun o. Inú mi dùn púpọ̀. Lẹ́yìn oyè bàbá mi Ọ̀nìrìṣà, mi ìgbà matron lẹ́niwẹ̀ rí o. Torí mo gbọ́dọ̀ fún bàbá mi ní ọ̀nà. Mi kò sẹ́ni tó mi gbà rárá. Ṣùgbọ́n àwọn ìyá mi kan wà bí mi gbọ́dọ̀ kọ sí wọn lẹ́nu. Wọ́n á rí i pé, ah, matron, wọ́n á rí i pé alálùbáríkà lẹ́yìn tẹ́ wà ń bẹ̀.
Allahu Akbar. Ẹ pàtẹ́wọ́ fún gbogbo ẹgbẹ́ Bọ́ba ní Ẹ̀gbá Diamond.
Lórí ìyálòde ẹgbẹ́ àti ọ̀tún ìyálòde àti treasurer àti gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wọn.
Women of Timber and Caliber. Movers and Shakers.
Torí pé wòlíì Ọlọ́run là wà, wòlíì Ọlọ́run là wà lórí òkè Èrèmọ̀. Mo rí i pé gbogbo yín kò sẹ́ni bí láàrin yín.
Ṣé o? Thank you, God.
Mo wá rí i pé ìwòye ọdún wá bí lọ́dún yìí, ọjọ́ 2 oṣù 5 ọdún 2025. Nígbà tó máa di ọjọ́ 2 oṣù 5 2026, ìṣerere àánú Olúwa àwa jogún gbèsè ayé.
Allah. Amen.
Ẹni tó ti kọ́lé Èkó ní talé jẹun.
Ní Elédùmarè ọba àánú.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù ńláńlá láàrin Èkó tẹ́ ẹ mú òyìnbó jẹ, àánú Olúwa kò wá ní fi í lẹ̀.
Àmín.
Nǹkan tó ń ṣẹ́gbà náà kò ní wọlé yín.
Àmín Olúwa.
Bàtà ìbànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ara yín wọ́n ní bọ́.
Àmín Elédùmarè.
Nǹkan tó ń jẹ́ òbí tó inú ẹgbẹ́ mi ní bá pàdé.
Àmín Elédùmarè ọba àánú.
Nǹkan tó jẹ́ kẹ́ máa tọrọ owó lára ara mi ní bá pàdé.
Àmín.
Ẹ wá mọ̀ pé kò sí nǹkan míì tó jẹ́ Ọlọ́run láyé àti ayé. Ẹ wá rí pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan míì. Lẹ́yìn Ọlọ́run ọba, ẹ wo, ẹ bá mi kọ́kọ́ gbọ́lọ̀ tóbi lọ́ba náà.
Ọlọ́run náà tún ni. Allahu Akbar.
Ẹ ò pọ́lọ̀ nìkan náà là ń ké pé.
Kábíyèsí.
Òjò tó rọ̀ ní Èkó lè ní kì í ṣe kékeré.
Allahu.
Mo ní wọ Ọlọ́run ọba, ọjọ́ tó ń bí mi, òjò rọ̀. Tẹ́ bá fẹ́ wá, òjò gbọ́dọ̀ rọ̀. Mo tún wá sọ fọ́lọ́ pé mi mọ colour tẹ́ fẹ́ lò ó.
Tútù máa ń bá lé olúwẹ̀rí.
Àbí kàn ṣe green ni, ẹ bá mi ṣe purple àti pink.
Allahu Akbar.
Mo wá rí i pé ẹ̀mí àwa gbogbo wa báyìí ó connect.
Allahu Akbar. Allah.
Ìmí ni pé tí bá ṣàdúrà fún yín nínú ìkọ̀rọ̀, nínú ìgbẹ̀kùn, ní òkun, ní ọkọ̀ bí tí ń bá wà, mo ní pé ẹ̀mí mi connect mọ́ ẹgbẹ́ yìí.
Allahu Akbar. A big round of applause for the entire club.
Nítorí pé bàbá ọkọ mi alálùbáríkà, mi ní dárúkọ wọn o, nítorí pọ́n ní mo gbọ́dọ̀ gba ẹgbẹ́ yìí. Ìyá wa ní mo gbọ́dọ̀ gbà, mo ní ah, ok. Mo wá rí lánàá pé ẹjọ́ Ọlọ́run ọba tó nílé ayé, colour tí mo fẹ́ lò lẹ́nìí, ó gangan ní gèlè tẹ́ máa lò.
Allahu Akbar. Allah.
Ẹ tún wá wọṣọ bí fún ayé ò ní tepo sára gbogbo yín.
Àmín Olúwa.
Mo rí pé nínú ẹgbẹ́ yìí, Gbogbo ikú òjijì tó wà ní àárín inú ọdún yìí, Ọlọ́run kò gbé dànù.
Àmín Olúwa.
Àwọn kan fẹ́ tọrọ owó, fẹ́ lọ, àwọn kan wà bí mo rí pé wọ́n fẹ́ lọ yáwó eléèlé. Mo rí pé nígbà tó ń jí láàárọ̀ wọ́n sun ẹkún jí ni.
Allah.
Ṣùgbọ́n wọ́n sọ fọ́lọ́run pé ah, tí ì bá lọ wá ní mi ìbẹ́pẹ́ gbé ẹ̀mí ìbá ẹgbẹ́ gbé.
Pé
Ọlọ́run wá sọ fún mi pé ìṣẹ̀dá yẹn lé ní àánú Olúwa á fòrè nínú ayé yín.
Àmín Elédùmarè ọba mi.
Testimony tẹ́ nínú ilé yín ẹ nínú ọdún yìí.
Àmín.
Gbogbo àwọn tí ọmọ ọmọ tẹ́ ẹbí tó ń wojú Ọlọ́run fún ọmọ níwòye ọdún tó ń bọ̀, ọmọ ọmọ grandma gbogbo yìí máa wá jẹ́ ẹni jẹ́ grandma o, ọmọ àlùbáríkà á tún wá pẹ̀kún.
Àmín o. Àmín.
Gbogbo ọmọ yín tó yẹ pé wọ́n ti parí iléèwé, wọ́n ń wáṣẹ́. Nígbà tí ẹ fi mí jẹ ẹ̀yẹ ẹgbẹ́ yìí, gbogbo ọmọ yẹn ló máa ṣoríire.
Àmín.
Iṣẹ́ àlùbáríkà òní gbogbo wọn máa ní.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó ń wá ọkọ láàárín yín, ọmọ yín, ọkọ tí wọ́n ní máa fún lówó tán ní máa tọrọ jẹ, Ọlọ́run ní gbọ́kọ yẹn fún wọn.
Àmín.
Ọkọ gidi, ó lè má lówó gbà tó fẹ́ o, bọ̀tọ́ bá fẹ́ra wọn, ajé á wá sọlẹ̀ sílé wọn.
Àmín Elédùmarè.
Àwọn kan wà nínú ẹgbẹ́ wọn nílé lórí o.
Àmín.
Ní agbára Ọlọ́run gbà tẹ́ wọnú ẹgbẹ́ nítorí ìyá ẹgbẹ́ àti gbogbo àwọn tẹ́ fi ṣe ya, mo ní pé ogun wọn lálùbáríkà. Ẹ tí ò wá tí ìkọ́lé tó wò pé àwọn ẹ ah ẹ mọ́tò tún ya ìgbé wa, eléyìí wù mí o, eléyìí tó tún ju eléyìí lọ́rọ̀ máa ṣe fún yín.
Àmín Olúwa.
Ọlọ́run kan ṣòwò lówó níbí báyìí, ẹ̀ ń ṣòwò lówó, òun lẹ̀ ṣe gbé pẹ́ẹ́pẹ́ẹ́lí. Ẹni tó bá ṣòwò lówó lénìí, tẹ bá sùn láàárín ọjọ́ 7, Ọlọ́run sọ̀kan tẹ máa ṣe fún yín.
Àmín Olúwa.
Owó yẹn tẹ bá wá gbà, tẹ bá wá là láì. Ṣe
Olúwa ó sì wá ní tiwa. Ló yẹ ká wá máa wí. Káwa máa wí o nígbà tẹ́ṣù gbógun dìde.
Nígbà tẹ́sù gbógun dídé, ọpẹ́ ní Olúwa,
Ọpẹ́ o, ọpẹ́ ní sọ́lúwa, ọba wa olóore àṣekà. Kábíyèsí kábíyèsí rẹ̀ o, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá.
àfọ̀pẹ́ fún Jèhófà,
Àdúgbò Olúwa.
àdúpẹ́ Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó gbà yín lọ́wọ́ ọ̀tá. Nítorí pé wọ́n fẹ́ pa yín ní early this year, ṣùgbọ́n wọn ò rí yín pa. Nítorí pé Ọlọ́run ti sọ wípé inú ẹgbẹ́ yìí wọn ò ní ṣọ̀fọ̀ yín. Nítorí pé ẹ̀yin náà fi ara rẹ̀ gbà wọ́n. Ẹ ṣe nǹkan tó dáa fún wọn lásìkò tó yẹ kẹ́ ṣe fún wọn. Láwọn tá ẹ ṣe nǹkan fún yẹn, ẹ bọ́ra omi wà láàárín wọn. Ó dẹ̀ gbàdúrà fún yín. Ṣùgbọ́n àwọn ọ̀tá yẹn inú ọdún lè máa jàkàrà wọn.
Àṣẹ wà.
Àwọn tó rò pé ta ni bóòní tí ń ṣe jẹ́ tí ò nìkan ni máa ṣakọ, máa tó ṣe, máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo ṣe àdúrà fún yín sẹ̀, ìṣẹ̀dá yín inú ọdún máa fọ̀hún rere. Gbogbo nǹkan tó lọ gbégi ti àwọn business yẹn, ó máa open torí pé táàpù yẹn ti ṣí.
Àṣẹ. Olúwa ṣé.
Ẹ wà pa bá ti jí làárọ̀ la ẹ yíra fọlọ́run, àdúrà yín ti gbà.
Àṣẹ.
Òtún kan tó fẹ́ sọ mọ́, Ọlọ́run ní àdúrà yín ti gbà. Ọlọ́run sọ pé ẹ àdúrà yín ti gbà. Ẹ yíra gidi, ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nǹkan tẹ́ máa ṣe máa sọ fún yín.
Àṣẹ.
Ọdún tó parí ẹ máa yìn Ọlọ́run lógo. Lórí nǹkan tó ń dùn yín lọ́kàn ẹ máa yìn Ọlọ́run lógo. Ìyálóde àbí? Ẹ bá mi gbé màmá ga.
Ẹgbẹ́ga bàbá.
Màmá dára ó lẹ́wà. Ibikíbi tó wù kó lè lọ. Ọba òkè ṣẹlẹ̀.
Abíọ́dún ọba òkè yóò ṣàlàtìlẹ́yìn Olúwa.
Orí o,
Apẹ́láyé orí o.
wá jẹ́wọ́.
Ayaṣọ́kùnmi ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀.
Ẹni bá àbọ̀ àbọ̀lọ́jà.
Àfọlójú àfọlójú àkúsẹ́nu tẹ́lá àkútù.
Ìyá wa, ayẹ yìí, Jókòó, mo sọ ọgọ́ fún yín pé ẹ ní ìdí kankan ju pé tẹ bá ti ń ṣe ọdún iléyá àbí ẹ̀yìn àwẹ̀, ẹ gbọ́dọ̀ máa mú owó kẹ máa ṣe oúnjẹ fún mi. Èèyàn 1 million gbọ́dọ̀ máa jẹun. Àwọn kan rò pé bóyá ẹ fi ń lo àìsíkì ni wọn àpẹ́ mi. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, nítorí pé àwọn èèyàn kan lè ń bọ́nu ọjà, ẹ bọ́ra òkun ló wá ń jẹun. Mímí kò lè mì yín, ẹ dẹ̀ jèrè ọmọ, ẹ jèrè, ẹ láyọ̀. Nǹkan tó dùn yín àní láìpẹ́ Ọlọ́run máa ṣe fún yín.
Àmín Olúwa.
Torí pé ẹnu rẹ̀ rò mí, ẹwẹ́ ẹgbẹ́ ńlá, ẹgbẹ́ àlùbáríkà lórí president, lórí gbogbo àwọn tó wà ní.
Àmín Jésù.
Kẹ̀kẹ́kẹ̀kẹ́ tó pẹ́ kù.
Àmín.
Ẹ lọ wọ onísàbí ọdún tó ń bọ̀, àwọn ẹ̀gbá gbà.
Bàbá níyì Ẹ̀gbá Diamond Sister. Bàbá níyì Ẹ̀gbá Diamond Sister. Àwọn ọmọ Olúmọ, àwọn ọmọ Olúmọ, ìwà ẹgbẹ́ ẹ̀ ó yàyà, àwọn ọmọ Olúmọ ó ti yá. Àwọn ayọ̀ Olúmọ, ìwà ẹgbẹ́ ẹ̀ ó yàyà, àwọn ọmọ Olúmọ.
Wọ́n ti rí nǹkan kan.
Wọ́n ti rí nǹkan kan. Wọ́n ti kọ́kọ́. Bóyá kálukú lórí tirẹ̀ lára níbi tó ti yá òfò èèyàn ò ní sẹ́lòmíì. Ayé bí tẹ̀mí gbogbo wa pátá ní mọ́lá. Àwọn ẹni tí ilẹ̀ wọn bá ní màrá òbí ẹ̀ ń bá. Ẹ̀rọ ṣayé níbi tó gbé lọ. Ẹ fọmọ níbi dà ẹ̀jẹ̀ fọmọ òye. Ẹ fọmọ níbi dà ẹ̀jẹ̀ fọmọ òye. Ẹ fọmọ níbi dà ẹ̀jẹ̀ fọmọ òye. Ọ̀pọ̀ yìí wọ́n fẹ́ rajà ẹ ṣọ́ra yìí o.
Jíìpù owó yín máa gbé wá jíìpù.
Amen.
Jíìpù ńlá làwọn yín máa gbé wá.
Amen.
Gbogbo ẹgbẹ́ ìfẹ́ wọ́n kì í ṣẹgbẹ́ Nàìjíríà. Wọ́n kì í ṣẹgbẹ́ Nàìjíríà máa di number one.
Amen.
Láti ẹni lọ number one mo sọ yín.
Amen.
Gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tó wà Nàìjíríà number one.
A ní màmá kan, màmá ara tó mọ iyì ọmọ. Aya Kọ́ládé o. Adéfisọ́ládé. Kò fi wá ṣeré o. Ó ń ṣètọ́jú ọmọ. Àwa ti ní màmá kan o. Màmá ara tó mọ iyì ọmọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.